Onírọ́ lọmọ yẹn, man. Ah, no, I'm not even disappointed because I'm ó need àti lọ sí court láti lọ sọ òótọ́. You understand? If they are asking him ní kọ̀rọ̀ tí ò bá sọ, á lọ sọ ní court now.
Dúró de ní inquest kó máa ṣe nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀ yẹn.
Ah, á lọ sọ ń bẹ̀.
Ó máa learn it the hard way, Yeye Kudi.
Ah, èmi ò tiẹ̀, those people, I don't pity them.
Hard way. Or Feyisara, or maybe is it Feyishayo or Feyisara? The nurse.
I don't pity them, oh. I don't pity them.
The nurse.
I don't pity them. Because àwọn náà ò láàánú.
If they are thinking that
Ọmọ yẹn is still in the morgue.
Yeah.
Ọmọ yẹn is still in the morgue.
If the government are also thinking that they can play
Àwọn wọ́n kàn ń gbowó, wọ́n ń gbowó, wọ́n ń ná owó àwọn èèyàn jẹ, wọ́n ń sọ pé àwọn máa sọ òótọ́, ẹ kàn ń gbowó, ẹ wá ná owó, ẹ ń ná jẹ.
any suspect, don't give them money, don't help. If they come to you, don't give them nada, nada.
Kó má sọ òótọ́, wọ́n máa lọ ṣẹ̀wọ̀n ni.
Give them anything. They've been sliding into some people's DM and also like, don't give anything to anyone.
Kó má sọ òótọ́, ẹ̀wọ̀n ni wọ́n máa ṣe.
Now, yeah. One thing I know about Feyisara is this. All right. When we get to the trial, Feyisara will speak up.
I hope so.
But the Yekudi, but before we get to the trial, eh? That's why maybe they're going to, there is a this a rumor spreading around that there might not be corona anymore. All right.
Yeah.
Before they go for trial, we must cross-examine Wumi and we must cross-examine Ganos. All right. So once we cross-examine the nurse, they did not want us to cross-examine that. That's why they want to start the trial. We must. How you try to start a trial that when you have not cross-examined the nurse at all, at all, you couldn't. We have not heard about the nurse.
The lawyers, the Bashorun, the lawyers, they should know that now. They will do the needful.
No, but they try to play game. No, don't you say that?
But lawyers, you see, as public, you can only talk, but the court don't listen to the public. Do you know that?
No, but we can. Yeah, could
It's the lawyers that will do the needful.
it's the lawyer that will do that job. So all those rumors,
Yeah, it's the lawyers for them to know what to do. And if they feel that there's no new facts coming up in the inquest, and it's for fact finding, yeah, they will charge them to court, and whilst they are cross-examining them.
there will be fact. There will be fact. We are going to get the fact after we finish cross-examining Wumi and the nurse. Now about the cross-examine Naira Marley, Sam Larry, and all stuff like that. We must cross-examine Wumi and the nurse, especially that nurse. They must tell us, did you meet Mohbad alive when you get there? When she got to the house. Every question, not special one. She's getting scared because she didn't know what to call for. She didn't know what she was told. She will talk.
Àwa à ń dúró, àwa náà sá, àwa náà ń dúró. Ó ní gbogbo ẹ̀ náà ní ká máa wò. À ń dúró, à ń wò.
It's going to be a big revelation before this year runs out. And that's going to shock the whole people. So we're going to wait for that.
Okay. À ń retí.
Of course, we are anticipating on that part. And that's what we're doing.
À ń dúró, à dúró, à ń wait. A fẹ́ rí ibi tó fẹ́ dé, a fẹ́ lójú wa bá a fẹ́. Whereas I'm desperate to know the truth. Wọn ò ní parọ́. I'm desperate to know. Mo kàn fẹ́ mọ̀ pé ṣé wọ́n pa ọmọ yẹn ni.
We have been on the same truth ever since. All what our analysis and everything will be on that path of truth. They just want to play game. They keep writing up different scripts. That's why I said there are some things that is not really meant for the social media anymore. Because the more we keep bringing things to the social media, the more these people keep coming up with different
Narrative to counter it and damage control.
yes. So it's not meant it took exactly counter the narrative.
Control. Money control. Damage control.
Yeah. So when we come up with the fact, they will come up with a different narrative.
Narrative too.
Counter that, and then that's why we said that we can't get justice on social media.
No.
We have to go to court. So no more bringing out some stuff.
Yeah.
Whether if apart from what we've already known, nothing new will come into the social media space anymore.
Yeah. That's the best. That's the best. That's the best.
They have a fantastic lawyer, and the lawyer is giving them nice narratives, changing everything. I'm a what different script for. So that's just the way it is. So no more expos on social media space. Go to court, catch them unaware, ask them questions, throw it at their chest. Oh, mama, my for me. And that's just the way it is.
Yes, it is. So I've been on the social, as in I've stayed over 2 hours, I think. So I'm going to go now. I will expect tomorrow. I know you people, comrade, expect more drama at prosecution. Of course, comrade, I know you have gone to watch Karimo. You ran now. Comrade, you dropped. Why did you drop? You dropped. It's good. I want you people to give. I want to know some, maybe there are some things that, apart from the fact that we know this is the fact, but evidence to back it up. Maybe Karimo can, yeah.
Evidence, exactly.
Yeah.
Evidence yẹn ni kókó.
Yes, evidence to back it up. Òun la need. Comrade. You know what?
Is that
Yèyé Kúdí,
Network, eh?
ẹ má bínú, network mi ló fluctuate.
Mo mọ̀, mo mọ̀.
Ẹ mọ̀ pé wọ́n ní ọmọdé tó bá ń gégi nígbó, wọ́n ní àwọn àgbà àwọn ló máa ń mọ ibi tó máa wó sí.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀gẹ́t. Tẹ́rí confidentially nígbà tá a rí spending kò jọ bí ẹ̀bẹ̀ wípé ọmọ ìyá wa àwọn people yìí wọ́n máa lò ẹ́, wọ́n máa dump ẹ̀, wàá lọ sẹ́wọ̀n, wà láìtàláì, wà láìtàláì. Statement tí mo sọ fún yẹn, tó bá wà ń bí, tí ò bá sí ń bí, tẹ́lẹ̀dá ẹ̀ bá wà ń bí. That was the statement I told him wípé work with the people that are sincere and let's get to the root of this matter. But ó bẹ̀rẹ̀ sí ní play game, ó play game, ó sọ everybody di fool, ó sọ everybody di liar.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Anywhere tẹ́ bá dé báyìí, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ báyìí, the next thing tẹ́ máa fi attack yín ni pé àwọn ará spending táwọn ń parọ́ fún àwọn public.
Parọ́ fún nǹkan tó ṣe nìyẹn ọmọ yẹn, kò ń ṣe ọmọ tó dáa rárá.
Bó ṣe wà yẹn, as e dey like that, if he's not very careful, mo sorry for destiny ẹ̀ gan.
Kò
I'm very sorry for his destiny.
ń ṣe ọmọ tó dáa.
Somebody that you cannot trust the word of his mouth.
Ah.
The mouth house has double, is a double-mouthed human being.
Speak from both sides of the mouth.
I'm telling you, even if you are speaking with him on the phone, you will see the traces. And I told them they will just use you and dump you. So kò lè sọ fún wa pé he can't tell us that he doesn't have details of what transpired on that matter.
Tap, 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 tap.
He can't.
Ó tún wá ń cash out, ó wá kàn cash out ń tiẹ̀ ní. Ibi tó ti wá tún fi pa gbogbo ẹ̀ nìyẹn. Ṣé o mọ̀ pé tó bá pé
Àwọn tó ti cash out lọ́wọ́ ẹ̀, gbogbo wọn náà tún bínú, ti show wọn pẹ́pẹ́ ń sìn.
ó wá cash out, kò wá, ó wá á máa parọ́ fún wọn pé òun máa sọ òótọ́, òun máa sọ òótọ́. Ibẹ̀ ni mo ti mọ̀ pé ìjọ tí ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó ní nǹkan, ọjọ́ tó ní nǹkan yẹn níjọ́ tí wọ́n bá ti charge ẹ̀ sí court.
Ṣé rí yèyé bó ṣe wà yẹn, yèyé, expect more drama at prosecution. You see, if inquest can only help us to an extent, but the main drama is coming at prosecution.
I can't wait. Prosecution, I can't wait. I can't wait. Go prosecute gbogbo wọn.
Even Feyisara, you will see what will come out of Feyisara's mouth tó bá dé prosecution. Ta ló fẹ́ lọ sẹ́wọ̀n?
Wọ́n lè fẹ́ lọ.
Yèyé Kúdí, Yèyé Kúdí, Yèyé, Yèyé,
O lè má mọ, má sọ bẹ́ẹ̀, comrade. Wọ́n probably wọ́n ti fún wọn lówó tó máa settle wọn for years.
Yèyé, tá bá tiẹ̀ fẹ́ lọ sẹ́wọ̀n, tá bá tiẹ̀ fẹ́ lọ sẹ́wọ̀n, ẹ̀ ta ló fẹ́ dá lọ sẹ́wọ̀n tó mọ truth? Kò sẹ́ni tó fẹ́ dá lọ sẹ́wọ̀n tó mọ truth now. So àwọn tó wà involved in the matter gangan, àwọn á wá lọlé, wá lọ máa sùn. Àwa tá a jẹ́ participants, àwa la máa lọ sẹ́wọ̀n, la máa lọ forí fa. So expect more drama o at prosecution.
Ṣé o comrade, èmi ò tiẹ̀ kíá. Ẹ kí káṣá Anybody kó mention ara wọn, bóun o, kó jẹ́ òun nìkan ni ò bá ẹni tó bá ṣàmọ́ pa kú ọmọ yẹn, gbogbo wọn máa ṣẹ̀wọ̀n ni. Kó lọ sọ, kó àwọn méjèèjì yẹn nìkan kí wọ́n lọ sọ. Mo ti kọ́kọ́ ní kókó torture wọn tẹ́lẹ̀, but kò tiẹ̀ kí wọ́n prosecute wọn, kí wọ́n lọ charge wọn sí court, kó wá bẹ̀rẹ̀. Bóyá tó bá dé stage yẹn, àárí àwọn tó kọ àjáde wá ní àwọn làwọn, bóyá wo pa ni o, bóyá wo ṣe léṣe, bóyá wo gùn pa ni o, wá sọ̀tọ̀. But wo ò ní lọ scot free, wà láìtàláì, ò ní lọ scot free, ò ní lọ scot free. Àwọn ọmọ yẹn wo ò tiẹ̀ ní òótọ́. Ah, ṣó tiẹ̀ rí tó bá ń pe list àwọn ọmọ tí ò ní òótọ́ nú ọ̀rọ̀ ẹ̀, Spending ó máa wọ top list mi ní òun gbogbo wọn yẹn. Ah no, ọmọ yẹn,
Bí Spending ló lọ gbé, ló take screenshot wa tó gbé fún blogger tó gbé sórí social media.
ọmọ yẹn túlétúlé, dalérú dalérú,
Moses, nígbà tí Spending pè é padà, gbà tó fẹ́ jáde ní Pàǹtí ní February, was it February?
apààyàn, apààyàn.
Kí ló sọ fún ẹ Moses
Ìjọ tó ti ń bá Moses sọ̀rọ̀ bálabàla lórí fóònù tí mo ní, àá, why tó ṣe ń bá Moses sọ̀rọ̀ báyìí?
Bẹ́ẹ̀ni,
Òun gógó ló ń watch out fún ẹ, òun gógó ló wà láàárín àwa àti wọ, òun gógó ló láti work with. Tí Fẹ́ni ń try láti tí Moses ń try láti make sure pé lọ́ọ̀yà tó ń lò pé ó ń change lọ́ọ̀yà kó ó kàn ń sọ̀rọ̀ bálabàla. Ah, ibẹ̀ ni mo ti mọ̀ pé ọmọ yẹn ò ń ṣọmọ gidi.
Wọ́n gbé Spending wá sórí platform kan lórí TikTok. Wọ́n ní kí kó wá confront me. I was just laughing. I was just looking at them. We have a lot of Omalaka and Omaleko on TikTok. You could people don't have senses at all. So they brought Spending to come and face me. And I said, and I told them, because I guess they heard me saying that one of the lawyer that Spending is using as compromise, that he's compromised already. So, and I said he's working with the friend of one of the people and on the other camp, Wumi's camp.
Tẹ́lẹ̀ mọ́mí mọ́mí.
One day, boss man is lying, boss man is lying. I told him the story of his life. The story of his life was of John. And there was, you don't pay the sister. Tí ó jẹ́ tó sọ pé òun lọ́ọ̀yà, ó wà lórí other phone, òun náà wà lórí box níbẹ̀ yẹn. Wọ́n come, you're asking me if she was.
Ṣebí yẹn náà ní platform, kò ṣe platform mọ́ ni.
Àwọn yẹn ló brainwash you Spending now.
Ẹ mọ́ mi pé where is she now?
Àwọn sì ń gbé kiri wípé mo kàn máa wò pé, ah, you call yourself a lawyer.
No.
When did you join Justice for Mohbad?
Bossman, you are not answering the question. She also has a platform, I guess. Where is she?
I don't know. I don't know.
Okay, she doesn't do.
Ever since the oh, ever since social gbé Yeye Kudi ò bá Spending sọ̀rọ̀, mo ní, what are you? What is this woman talking about? Yeye Kudi bá Spending sọ̀rọ̀.
So she's still talking. She's still saying that till now.
Yeah, she said went. Somebody spoke to me today and said that she said that, but you couldn't never spoke with Spending. I was like, are you? What the heck is wrong with this woman?
I just pray that when Spending is going to go for the prosecution, she will be there to help Spending answer this.
She, yeah, to
She will be one person. That person, tó ṣì ń gbórúkọ mi kiri. She will be one person that in this justice for Mohbad, Ọlọ́run máa dójú tì. Yeah, she's anti-justice. She's anti-justice.
Èèyàn ń ṣe kínní onípẹ̀tọ́rí pé ẹ ti grow up in the same area. Wà lọ.
She's anti-justice.
So what are you doing justice for What are you doing justice for
They are the ones that made Spending.
What are you doing?
They are the ones that said begging for money from other people for Spending. And when Spending came out, all what I heard she was doing was to be asking people to be giving Spending money. Why are you taking money off people? Meanwhile, the reason why they even built Spending
500,000, 500,000. The day that
in the first place is so that he can be a witness and say his truth. He never said the truth. Kò sọ òótọ́. Gbogbo nǹkan tí Prime Boy sọ pé Spending sọ, gbogbo ẹ̀ ní Spending sọ.
I can say it anywhere. Except Spending lied. Lied. Eh?
Nígbà tí wọ́n sọ wípé Yèyé Kudi, when they said that we never, even a blogger was saying that we never spoke with Spending.
Lied.
I was like, I even forgotten that you are the one that posted our picture with our phone number.
Forget all that one. That one is not the...
No, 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 no.
Forget all those people. Those ones don't matter.
The fact is that they were saying that we never spoke with Spending.
Is the main story. The main story is Spending knows everything that happened to Mohbad. He's one of the witnesses.
Everything.
That is the story. Anybody covering Spending is also a criminal.
Everything.
You are an aider and an abettor. Spending that lied that he wasn't in the house when the nurse came. Spending that lied that he wasn't in the house, that he was outside. They asked him to give number of the nurse. Spending that lied that he doesn't even know. You say you communicate with the nurse, so meanwhile, he said he doesn't have the number of the nurse, but you communicate. You when they are looking for the nurse, they were looking for the nurse to how to get. You are getting money for people that are doing justice for Mohbad. You can't produce the nurse. You can't tell them, give the legal team anybody. You can't give them, even the lawyer that claims she's a lawyer, that one cannot give the legal team the phone number of the Feyisara so that they can track her. He never gave anything. And you say you don't even know where the nurse lives. Meanwhile, you were the one that brought the nurse. You see that he's a liar. In fact, Spending knows everything. If not that he was in jail, if not that he was in jail, he wouldn't have told, he wouldn't have spoken about him being in the car.
Everything.
They only went to write as a witness. They all went to give reports, interrogation. They went, then they held him down. He didn't expect it. He went with all of them for interrogation.
Ìgbà àwọn alájẹ́ kan mọ̀ pé ó wà nínú mọ́tò.
Then they held him down. Kò mọ̀ pé wọ́n máa sòun mọ́lẹ̀.
Yèyé Kudi,
Àwọn Wùnmí dẹ̀ promise ẹ̀ pé wọ́n máa tó gbà sílẹ̀, but ibẹ̀ ló wà for months. Eh? Ah, comrade, eh?
Yèyé Kudi, Spending and nurse, they were fighting in the cell.
Yes, you told me now.
I now called the nurse. I said, "What is the problem? Why are you people fighting? Because you are best of friends. Spending was the one who gave your number to DJ Bami. So at this point in time, I was expecting that the two of you should be at least best of friends, thinking together on how you are going to get out of this problem." The nurse said, Spending kó bá òun. Ó ní Spending ló kó bá òun. Wípé òun ò tiẹ̀ mọ̀ ní ìsìn báyìí bóyá wọ́n set to work ni. That was what he was saying.
You said so now.
Wọ́n bè lọ́wọ́ pé Spending ń gbọ́ báwo ló ṣe kó bá nurse, because nǹkan tí nurse sọ sí ni pé ìwọ ló kó bá òun. You understand? Spending cannot talk. Kò lè challenge nurse.
And remember when we wanted to bail the nurse with him, they said no, they are not talking to me. Pé nọ́ọ̀sì ti gbàbọ̀dè.
Ẹ ti get ẹ̀.
Ìbí Spending ló
So they want
Pé nọ́ọ̀sì ti gbàbọ̀dè, pé ó ti ń ṣe.
exactly.
That was what he said.
Because boss man said, "Okay, oh, let us go back to the cell. Oh. Let's make arrangement on how we are going to pay nurse." They said no, that nurse has already belonged to their side.
Yes.
Well, you are best of friend now. Before you know what is happening, fight broke up between the two of them. And throughout the time Spending was in the cell, he wasn't talking to the nurse.
Why? Ẹ̀yin náà ẹ jókòó kẹ́ rò why? Why?
Àwa náà a parí investigation wa nígbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn akọ̀ fẹ́ everything sílẹ̀.
A kò back off ni now.
Back up from the care. Àwọn ìyá wa
Ìgbà tó di pé Spending wọ́n kọ̀ dẹ̀bẹ̀ sí bú wa ni, ó kọ̀ bẹ̀ sí fún wa lórúkọ tí ìyá àti bàbá ò sọ wá.
Gbogbo ẹ ti di fracas.
Ẹ wọ́n wá sọ di fracas.
Wọ́n ní Yèyé Kudi ti gba bribe.
Ẹ pẹ́ bá bribe gbogbo ẹ̀.
Bribe tó lọ bribe Bail Spending.
Ẹ pé mo fẹ́ gba owó spend lọ́wọ́ Spending.
Ó lè ní bossman. Mo ní àfọmọ́ ọmọ akọ wàhálà báyìí o.
Bossman. Ẹ mo kàn wò pé wo.
Ó kọ́ pé wanted lórí bossman, wanted ló kọ́ pé sórí bossman. The same time.
Jenny, abeg go make bike no jam me. I'm run up and down social media because of Ahmed, but God abeg o. You better don't let more bike fall you down o. Easy, easy. Easy, easy. It's Karimo. I think it's Karimo that is talking that is causing all this problem. Hey, I've told Biodun to tell us what is happening. I know that a lot of you will be there. Ah, Spending knows what is happening. Oh, more everything, everything. Till Mohbad die, Spending was there. Títí Mohbad fi kú, Spending wà ńbẹ̀.
Something ó pa ẹ̀fọ́ irọ́. Àwọn tó fi pé they can gbogbo ojú gbogbo wọn ti tẹ Johnson yìí.
Ojú wọn tiẹ̀ tí ì já. Àwọn many of them ni ò jẹ́ kí Spending ká lè rí gbogbo òótọ́ yẹn tán. Wọ́n wá ń play game. Wọ́n hijack Spending. Wọ́n fi wọ́n rò pé àwọn ń dọ̀tí wa. Meanwhile, ẹ̀ mú Spending is a suspect. It's not a witness. It's a suspect. Torí tó ẹ kí n sọ fún ẹ sìn, you are a suspect. Tó bá ti délẹ̀ tán, that woman that is using your mouth to talk up and down, she can't help you. Take it or you leave it. She cannot help you. She can't help you. Wallahi. Because the truth will prevail. And the truth is constant. And the truth will be proven in the court of law beyond reasonable doubt. Then you will see. Gbogbo yín lẹ máa lọ sí ẹ̀wọ̀n. Because ikú tó pa ọmọ yẹn kò ṣẹ̀yìn gbogbo yín. I beg to take my leave.
Yeye,
Eh?
you be shocked pé àwọn people yìí wọ́n múlẹ̀ o.
Ah, I don't think wọ́n múlẹ̀ kankan. Tó bá dẹ̀ múlẹ̀ wá lọ parí ẹ̀ ní court. Ẹni tó bá ti ń confess á kú dànù ni. A fẹ́ mọ̀ ikú tó pa Mohbad ni wọ́n máa gbé jáde. Ó bá mú anything, wọ́n mú fórí ara wọn ni. Ó bá mú anything, ẹ mú fórí ara yín ni. Tẹ bá ti ń confess, ó bá pa yín, ó pa yín torí ẹ̀yin náà ti pa ọmọ kan. Àmì ò fẹ́ mọ̀ pa owó múlẹ̀. Àwọn I don't even think they mú anything. They are just olè ọmọ.
Yeah, including, yeah, wọ́n múlẹ̀ lóòótọ́. But don't worry, but I'm gonna get there. Before, as in before the end of
Bóun múlẹ̀ problem wọn nìyẹn. Mi ò fẹ́, wàláì mi tiẹ̀ fẹ́ kíá. Ọmọ yẹn over a year ló ti wà nínú ibi tó wà yẹn.
má parọ́ fún yín. If it's not because of Mohbad, àwọn suspect, àwọn gbogbo àwọn tó mú suspect.
Genuine baby. Hello. Hello, my darling. Osai blessing. God bless you, sweetie. God bless you. It's been a while. Bossman, má bá wọn rò bóyá wọ́n múlẹ̀ ayé ìgbà kan là ń béèrè gbogbo yẹn. Ó múlẹ̀ wọ́n mú fórí ara wọn ní tiwa ojú pé òótọ́ ló máa prevail. Ó dẹ̀ máa prevail. Gbogbo distraction tí Spending gbogbo wọn ṣe, gbogbo bó ṣe distract wa tó kàn ń gbé wa lọ báyìí, tó kọ̀ sí oríṣiríṣi tó ń lọ báyìí torí owó. Ẹ̀yin ń gbowó, ẹ̀ ń fẹ́ máa gbowó, ẹ̀ fẹ́ kí àwọn tó ọmọ yẹn rí justice. Ẹ fẹ́ kí ọmọ yẹn rí justice. That's all. Ah, ah, no. Ojú.
Ẹ mọ̀ pé Spending máa ti náwó yẹn tán báyìí.
Oh, láti gbà wo?
Ọdún kan ti fẹ́ pé
Láti
Ṣé kò ní sanwó ilé ni?
láti
Ṣé kò ní sanwó ilé ni láti gbà wo?
February, ó ti ná owó yẹn máa ti tán.
owó máa ti tán.
Owó wo àti gbà wo?
Owó máa ti
Owó wo ó ti tán náà.
Láti February.
tẹ́rí.
Owó máa tán, èèyàn ló máa ń kù náà.
Nǹkan tó surprise mi jù lọ́rọ̀ bọ̀ yẹn ni pé ha, ẹ̀bẹ̀ tí Spending bẹ̀ láyé yìí ní tí ìrìyàn tó bẹ̀bẹ̀ báyẹn rí. Àti má ṣí phone mi fún yín, if I open my phone for you like this, make I dey show you message. Ah, bossman get copy now. Where I dey forward give bossman.
Ìdè
But the way bossman came It to me. I was forwarding it to Bossman. Was what made Bossman to get frustrated pé ah, a ní láti help boy. Ọlọ́gbọ́n.
Àwa dẹ̀ ló wá, àwa ló ṣòjù.
Eh?
Ah, comrades, ah.
Hey.
Ọmọ yẹn èṣù ni.
No be small thing o. The guy say he wan collect money from me hand.
Ó tún parọ́, ìyẹn ló tiẹ̀ ń dùn mí, ìyẹn ló máa tí bá ti rántí.
I mean, hey,
Mo máa ń wò pé Mohbad ò ní sùn, ó má sùn, ó má sùn rárá.
Yeah, wọ́n also yẹn fún un. Ah, Mose, this your network, yeah? Ó ń pariwo profusely o.
Nẹ́tíwọ̀kì ń pariwo.
Ah, this your network, eh? Ó ń pariwo profusely ni o.
Ah, no. Ah, lè gbàgbé now. We can't forget. We can't forget. You know, àwa lè gbàgbé.
Ẹ wá fẹ́ sọ ẹ wá sọ justice for Mohbad,
Ẹ wo, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ jẹ́ kí n máa lọ kí n lè jáde lọ́la. Kí n lè jẹ́.
ẹ sọ di fracas mọ́ wa lọ́wọ́.
Ẹ comrade, ẹ jẹ́ kí n máa lọ kí n lè jáde lọ́la jàre.
Ẹ
Ẹ
Oṣù 3 kò mà lè gbójú mi jáde ní TikTok.
mo mọ̀ torí pé wọ́n sọ pé
Oṣù 3. I no
torí wọ́n pè wá lólè.
Moses,
Mi ò gbọ́rú ẹ̀ rí. Mi ò gbọ́ rí. Mi ò gbọ́ rí Ọlọ́run. Ọmọ yẹn ò ń ṣọmọ tó dáa. Moses Ọlọ́run.
3 months. I no fit TikTok for 3 months. Anywhere you go like this, wọ́n tag ẹ̀ pa yín straight away.
Bọ́tà èmi ti sọ fáwọn tí tèmi, mo sọ fún wọn ṣe pé irọ́ ni gbogbo kinní yìí o. But you know, one thing about life is always time. Time will tell. Ṣé mọ̀ pé tó yẹ pé àwa ń jà, a kàn ń jà, à ń ṣe báwọn ṣe ń ṣe nígbà yẹn, òtítọ́ yẹn ò ní tètè fọ ojú hàn àtara hàn. Àwa kàn máa ṣe, a máa jà for no reason, a máa try láti clear ara, a máa ṣàlàyé ṣàlàyé.
especially
There is no need. Sometimes you don't need to explain. Sórí oníwà, ó máa fi ara ẹ̀ hàn.
yeah.
I'm telling you, ìwà yìí òun lẹwà. Ìwà yìí kò sí ní tó bá jẹ́ pé o lè ní ẹ́, o ò ní ṣáà fi ẹni ẹ lẹ̀ kó fi hàn aráyé bí òun ṣe jẹ́. Because tó yẹ pé à ń try láti clear ẹ̀ ni, à ń ṣàlàyé ni, I'm telling you, àwa máa ṣe fracas. A ní jẹ́ kí àwọn èèyàn tó ní sense, àwọn èèyàn tó ní Ọlọ́run, àwọn èèyàn tó dáwó láti rí pé o lè ní bọ́ọ̀yì. Àwọn eléyìí ò wá justice.
Now, yeah, you know what pain me most in this matter? What pain me most?
No.
Most of the people accusing you, accusing us, ask them one thing they have done in this justice. They don't have account. One thing, one contribution. One of them has any contribution than to be causing fracas, abusing people, putting to court, destroying, castigating. Simple.
That's true. That's true. Inciting as well. Castigating, inciting as well.
Exactly.
That is true. It's the common truth. To be sincere, you are not lying. You are not lying. It's true. Tòótọ́ dẹ̀ ni. Let us reason it now. Tòótọ́ ni. Go and see all these people. What is it that they have brought to justice for Mohbad? Nothing. Àwọn tó dẹ̀ bá dẹ̀ ń ṣe nǹkan, wọ́n á máa castigate wọn, wọ́n á máa incite against them.
Àwọn bá sọ pé Yeye Kudi Bossman àti kíní ọbẹ̀ gbà ó lọ́wọ́ spending.
Mi ò gbọ́rú ẹ̀ rí.
How much you go to Yeye Kudi? How much you go to Bossman? How much you go to you, Moses? How much you go to Lady Ryan? How much you go to them?
Ọlọ́run. Ah. Spending yẹn, ah no. Torí pé mo mọ̀ pé òótọ́ ló máa lékè ibi tí mo jókòó dé sínú nìyẹn.
There's going to be more people, more of our hosts of this Justice for Mohbad will be exposed this year before this year runs out.
Àmì,
Oh, every one of them, you know, those
yeah, it's
When you work with people that are hungry, or with hungry people, of course, they're going to turn everything into monetary thing.
money making venture. Yeah.
So that's what is going on.
Yeah, you can agree with me.
Eh?
You can agree with me wípé the pace at which we started that race then, if there was no distraction, we would have gone far,
Uh-uh.
No.
far.
We've gotten justice.
We have gotten just spending alone. We both spending
Comrade, a ti máa rí justice.
forget it, man.
A ti máa rí collectively by a ti máa rí justice. And you see the passion, no, the passion.
Go on.
Ah, it was high.
Was so high.
Ah, kì í sùn, comrade. Ó ti gbàgbé ni.
4 hours, 6 hours.
Ah ah. Hey, sùn sùn ṣá.
Ah, Ọlọ́run dá yà láre o.
Ah.
When you wake up like this, they don't start fracas, start carry false information, destruction, castigation.
Ah ah. Yes. Kíní yẹn was ìwọ tó kill spirit, Ọlọ́run má jẹ́ kó kill spirit ìwà pé ah, oore mànìyàn ń ṣe kẹ́.
On my effort,
Oore kí gbogbo kíní ìkárí justice ni wọ́n fẹ́ fi ba orúkọ tí èèyàn ti fi your good name. We have a right to good name. Orúkọ tí mo ti build. Ó dẹ̀ fẹ́ bàjẹ́ lórí justice for Mohbad.
They were carrying false narrative and some people how they make Berekete to happen and this and I say, Ogawa, you cannot tell us the story of Berekete. And ask Yeye Kudi how she made this thing happen. She was the one who pressed the button, connected our friends, connected people together before we can get to Berekete. And now you came today, you are saying one person was the one that made Berekete to happen. This na lie. Na lie. Don't talk what you don't know. There is no story you can tell us in this justice for Mohbad. If you want to get episode of how this woman made Berekete to happen, come and meet us. We'll tell you. But what do you get upon all those
Ah, èébú mà ní, comrade. Èmi ò tiẹ̀ ń sọ nǹkan kan mọ́. Mi ò ń sọ.
bringing money out of your own pockets? You understand? For traveling, feeding, accommodation. You understand? Where does it like? Even I want to share from God. The day they actually came out to come and say the people telling lies, it is a lie that they are telling. That's the painful part aspect of it.
That's true.
I want to share the people for hearing some other people telling lies.
Bẹ́ẹ̀ni.
Did they ever came out to come and say, "No, don't castigate this woman. This thing you are saying not true.
Never, they never did.
These are how we got to this place, and this is the person that did it"? Did they ever?
They never did. No, they never did. I'm not even expecting them to do it, oh, comrade. Ó yẹ kó tí mo bẹ́ẹ̀ mi ṣe máa ń rò lọ. Èmi kọ́, ó kàn jẹ́ kí n understand nǹkan mọ́ ni. Ṣé o ti understand? Ẹ̀hẹ́n, so èmi máa ń fi mo dẹ̀ ń wò ń sìn ni. Mo kàn ń wò ni. Mo kàn ń wò ni. Mo kàn ń wò ni.
I think everything is just anyway. Say you want to see I mean Yeye Kudi is a move. Go like a move.
Kí ló ń jẹ́ mò? Kí ló tún jẹ́ mò?
Verify ara yín o.
Kí ló ń jẹ́ mò jọ? Ẹ sọ.
I mean you be move the way they plan for justice for Mohbad now.
Okay, pé wọ́n plant mi ni.
Like you're no.
Anyone tẹ́ bá ti gbà ni. Tèmi ni pé justice for Mohbad yẹn ṣá, tá bá ti rí ní ọjọ́ ọ̀rọ̀ máa tó tó, ó dẹ̀ máa ṣojú ẹ̀mí wa láìpẹ́ láì jìnnà, a máa rí justice o lágbára Ọlọ́run. Kó bá ti prosecute àwọn spending gbogbo wọn àti ń débẹ̀ lọ nìyẹn. Where is it?
I am working. They cannot prosecute spending without prosecuting you. That they must prosecute me as well.
Go and get it.
But we get there.
Bossman, sórí gbogbo eléyìí, all those ones you are talking about, is bone, is flesh, it's not part of bone.
Huh?
You understand? Immediately they pick two people to enter prosecution. I told you the game will change.
Sọ̀rọ̀. All right.
Game wá rí.
Okay.
Ah, okay, take a look at it. Attorney General just came out overnight on the national daily to say we are going to prosecute. What do you think has happened? Something has happened. Even the lady, since the Attorney General came out to say he's going to prosecute. Have you ever seen her going up and down, talking up and down again? You understand?
But
I want she look.
Mosaic, what I'm trying to say in essence is that the coroner inquest is actually established for us to get the fact findings, right?
Yeah.
So what I'm trying to say in essence is that we must get to the root of that matter, all right, of what really happened to Mohbad at the coroner inquest.
Yeah.
Okay? So I am actually still hoping that once we cross-examine Wunmi and the nurse, it was going to be clear, more clearer.
Of course. Exactly.
All right. So, but they still refuse to.
Husband, you see where the problem lies? Eh? I can bet it with you. You understand? The possibility that the nurse will show up, wallahi, is
They must know the police must provide the nurse.
very low.
The police must provide the nurse because the nurse, they have all the information of the nurse. The nurse go to party to sign, all right? And he doesn't go to sign. Maybe she will allow she appointed a lawyer to be coming to be signing on their behalf. And if they cannot provide that, the police are responsible for that. Either they put her on bench warrants or whenever. They will. Kò sí àwọn tó ń sign fún ni. She has these people now, what they call it? People that stand, what's the name of these people now? The people that stand for her. What they call them?
Police attendant.
No, that stand for her, as in
Shorty, shorty.
Hey, short.
shorties. Yeah.
Ah, they did. They did.
They'll go pick up the shorties. So they try to play game by not allowing the nurse to be cross-examined. Because see, all this thing is scripted. Don't be surprised that the coroner inquest might actually know what is going on. Everything going on here is scripted.
Yeah.
Everything going on from A to Z is scripted. Not go, spending, going to appearing at the final coroner inquest. All what he did there the first time, scripted.
And drama now.
Yeah, scripted.
Oh, they believe. Husband.
They told Spending to do what he did.
The second day she was coming, the second inquest that he was coming, I deliberately went and hired generator and I bought fuel. Pé ooru tó sọ fún mú o. Then the guy say, this dey court the first time. Okay, this time around, to chill the court. I wan see how you wan take say court dey hot. So therefore, your eye dey turn, you wan fall down. You understand? That's script now.
Why they turn, you wear hoodies, you wear cuff shorts, eh? Inside it's. The heat is really crazy now. The heat in Nigeria is crazy. Oh, eat or one room one. It is what it is.
The fact is that, boss man, eh? Make I tell you something. Eh? Are you there?
I'm with you, brother.
Eh, see, these people, eh? Wọ́n mọ̀ pé awo ti lu bì kan. You understand? Wọ́n mọ̀ pé awo ti lu, àṣírí ti tú bì kan. You understand? So, ibi táṣírí yẹn ti tú, that place where the secret don leak, you understand? They cannot pinpoint it out. You understand? So their inability to pinpoint it out now, everybody is on their toes. That is the major problem that even the state government knows say àṣírí don tú for somewhere. You understand? For Attorney General to come out overnight to come and say, "Okay, I want to prosecute." Where were they before? Where was it before?
We made some mistake in the past, and the mistake we made in the past will never happen again. There's nothing that happened.
Post
There's nothing that we heard.
Bossman, bossman,
We're not bringing it to the social media anymore. We won't say anything going on on social media.
I highly,
We Every little thing that we bring on social media, they go back and they come up with another better script to counter all the stuff we bring up on social media. So you can't get justice on social media.
And
We will keep all that record to when we get the trial.
exactly. Then part of the error we committed in the past was that we actually mingled with some people that we really don't know their color.
Yeah. They show us it.
You understand? And you just discover that those people, they just collect information from you to go and sell and make money. You understand?
Yeah.
So at the end of the day now, even, is it not when you give them access that you get information from you?
I'm actually, that's why I stopped going on TikTok. Because the more you go on TikTok, the more you unveil a lot of stuff. But at this moment, like I said, I'm just keeping people's mind crossed. Before this month, the ending of this month, this is November, right? The December, something's gonna happen.
Exactly.
Yeah, she too says that we should bring it on live. We're gonna bring it live. If she says no, that should wait. He's gonna be the one to determine that. But something big is gonna happen.
For me, boss man, me, I don't think there is a need to bring anything for them on life again. What do they want to use it for? Are they court? Are they lawyer?
Exactly.
Are they prosecutor?
Exactly.
They are not court. They are not lawyer. They are not the prosecution. So why giving them information? The only thing they need is assurance.
Exactly.
Okay, oh, good things are going to happen. Full stop. But at the end of the day, you tell them something, they will still go and rewrite the narrative, come back to come and
Narratives, exactly. That was the mistake we were making. Oh, spending was in the car. Spending was in the car. We should just keep quiet.
Daddy.
Just keep quiet.
Even
We shouldn't have even let the public to know that
you look at it very
Yeah.
spending was in the car. We shouldn't have even let them know that they want to throw someone off the bridge. We shouldn't have even brought anything out on social media then. If we know that they're going to splash that boy out of the whole thing. We did that, thinking that according to the plan that we had for spending, that he will need to be protected and he's going to be in the good hands to make him to have the confidence to be able to say his truth. But what did they do? They hijacked spending for us. It's not so surprising that those people that are not that hijack spending, they're not the one asking us that we not to swap to spending, that we should bring evidence. Oh.
well. You can't believe that till tomorrow they are still asking me for recording. Oh. I say, asking it the lawyer, are you the coroner?
They should come to the trial now.
Are you the prosecution? So what am I giving you recording for? Tell me. Hey,
And all the recording that you guys have been playing, what has come out of it? All the recording that you guys have been playing, eh?
that's me.
What has come out of it? You want to hear?
Nothing.
You want to hear the recording? Abi, come to the for the trial now. Whatever prosecute one, come over there.
Come, boss man, come to the trial if you want to hear recording now.
Mm-hmm.
Ah, ojú èèyàn rí ní justice o.
Ojú
Wọ́n á mi ní àti sá lọ.
why ló ṣe máa sá lọ ẹ?
Wọ́n fojú yẹn gúdí jẹ́gàn o. Ọlọ́run.
No, we just want to rubbish Yeye Kudi, but Yeye Kudi have to stand on the ground because there's nothing to hide.
No be small.
We there's nothing to hide here.
Bẹ́ẹ̀ni.
Everything is transparent here.
Ah, Moses tó tọ́ ni wọ́n fojú mi rí gan, but mo kàn ń wò ni.
Oh yeah. It's only Yeye Kudi that knows Naira Marley, it's only Yeye Kudi that knows Yoba.
Èmi nìkan ni mo gbowó lọ́wọ́ gbogbo wọn yẹn.
And it's only Yeye Kudi that even cook for your Baba Mohbad. I gave Baba Mohbad, I asked Baba Mohbad to have what do they call it? And then you give him yam and egg, Baba Mohbad will dance.
Baba Mohbad didn't eat yam and egg in my house.
That's what they say.
He didn't eat yam and egg in my house.
Lie. People can lie.
Ọlọ́run, Baba Mohbad ò jẹ ẹyin àti bread ní àti iṣu.
Yeah. They say you give him yam and egg, you.
No, there's nothing like that. They should ask him what he ate in my house.
They just try those lies.
He didn't eat yam and egg at all.
Lies. Did they go to Baba Mohbad? Did they What did you eat at the Yeye Kudi's house? Did he tell you that he ate yam and egg? Where did you hear that from? You just bamboozle zombies.
I didn't even eat anything around there.
They only have zombies. Zombies that cannot ask questions. Zombies. That's what they have there.
Good evening, everybody. Good evening, Yeye Kudi.
Hello, my sweetheart. How are you? My beautiful Saint.
Fine, ma. Yes, so Yeye, I've missed you.
Hello, Saint Yam and Egg.
I missed you.
Bossman, you did not miss me. I'm not your sister again. You did not
I've had some.
I was supposed to call you.
see me online. You did not call me.
I swear to God, I was supposed to call you.
No,
Yeah, I'm the only one that is always calling Bossman. Bossman don't used to call me.
boss man, that's bad of you.
I was about to even call you before Yeye Kudi came online. Sorry.
Tell me sorry.
That's bad of you.
Tell me sorry, Bashorun.
Yeah, sorry. Sorry. Yeah, sorry. My bad, okay? Don't worry. And I'm still going to give you a call after this. Like, but there's
All right.
But when I came online, I asked of you.
All right.
I said, where is Saint? Well, they didn't see you. Now, where have you been?
I was watching you on Facebook, or then I slept off because when I was watching you, I just had a shower. So I just slept off.
Okay.
I just said, let me come and check what's going on on TikTok.
I know that kind of.
I see, ah, yeah, is here.
I'm here. I was there now. Karimo carry people away from the platform. They said Karimo is out, Karimo is out. So I told Biodun they should go and find out what is happening. Kí ló ṣẹlẹ̀? They said Karimo reviewed some things that I have interest in regards to Mohbad's death, you know. So that one is what I am interested in. So I told them I want to hear.
Oh, me, I've not been watching off lately, oh, because I've been busy, so I don't even know what's happening.
So, yeah. What could go?
But same told me what happened on Super Vibes live one time, because I was told that you engaged one person regarding the issue of spending on Super Vibes.
And that was Queen. Queen. That was Queen. I wanted to start talking about spending. Then that woman that they said she's very close to Baba. So immediately I mentioned that she came up and she was like, they should not answer me. She just came to attack me. She just, I don't know, I don't even understand what she came there to do. I was just telling her that she should leave Baba alone. That she should leave Baba alone and she should, and that person that she's working for, let them leave Baba alone. That's what I told her. She came, I don't even know she's watching. She's always watching. No? And when you talk about spending like this, she's ready to attack.
Yeah, I want to. Okay, join me. I should go to. Now they have mentioned that they are going to prosecute Saint. So I'll be sorry, spending. She should go to the court. You don't need to engage that her
I didn't even want to engage her. We are just talking about our own. I'm like, people are not even focusing on people that are the main, main anti-justice.
island. She's the one. She's one of the people that misled spending.
Yes, yes. Because that day she called me, oh. She called me that day. They were that day that God gave them sleepless nights, that they were busy talking about our matter. They decided to put our matter on their head like gala and leave their own problems. She called me immediately. They were analyzing that your video about spending. And she was like, no, I can swear with anything sent by Tomi. He never spoke to spending. He never spoke to spending. I can swear with everything. She was just talking, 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 talking. That even that your video, she has never watched it before. That it's today that she's knowing that she can swear with anything. And I'm like, that is there any recording? She was just trying to, but I was just quiet throughout the whole call.
No, you're trying to know if there's recording or not, right?
Yes, she kept on talking, but I was just quiet because I don't want her to go and carry my record now that we say, sent by Tomi Soile.
Yes, they have said it that they are going to court. Spending and Feyisara. They are going to prosecute them.
Oh, very the matter go long, oh.
Spending for conspiracy, the nurse for negligence.
Yeah, the two of them. So they are going. They should go and explain all that one. You should carry that woman with him.
But Bossman, don't mix this thing up. Oh. This matter is in two sections. The decision that you just saw by the DPP is as a result of the The extract of police investigation.
Yeah.
By the time inquest is concluded, more people are still going to join you.
Yeah, true.
Don't think that that's the end of the recommendation. That's just one part of the recommendation.
That's why I said Wunmi must be part of that list. She must be part of that list. That's why we must bring out, we must finish that inquest. They must cross-examine Wunmi and the nurse. Let the nurse speak for herself. Ah, you could during cross-examination, the nurse will speak. When they speak, there's no even need to cross-examine Naira Marley and Sam Larry anymore.
Oh, before they want to cross-examine Naira Marley and Sam Larry before.
Yes.
Yeah, they intended to.
Yes. Even the driver of the SUV.
They intended to.
Because that they are lie, eh? Wọ́n ní Mohbad dẹ̀ fún Prado Jeep lẹ́sẹ̀ and the glass just break just like that. Ó ga o.
Spending ló sọ bẹ́ẹ̀.
See, all those things, all scripted. But when we get to the river, to the bridge,
Spending ló sọ bẹ́ẹ̀ náà.
Spending sọ̀rọ̀ gan. Ah, Spending sọ̀rọ̀.
Spending ló sọ bẹ́ẹ̀ torí Prime Boy ní òun ò rí glass tó fọ́. So
So go to the testimony of Darosha and Adura. They cannot in their CTC categorically say that even Darosha was even saying Prime Boy has left the scene, ó ti sá lọ, ó ti lọ. Ni Mohbad wá sọ pé, "See what he did to me, see what àwọn wá ń le." So the two of them cannot even say categorically that they saw the Prado Jeep being broken.
Yeah, Moses, you forgotten no, but that witness, that boy. You still have his name.
E dey now.
Okay, don't worry, don't worry.
Yeah, not.
Don't worry.
Èyí ò tí mọ scope yẹn.
no, mi ò mọ scope yẹn o. Ẹ jọ̀ọ́, ẹ já mi sí lẹ́yìn o.
Gbé pamọ́.
Ẹ
Mo ní nọ́mbà yẹn wà pamọ́. Àríta tó bá.
ok, ẹ já mi lẹ́yìn, ẹ já mi lẹ́yìn o.
When we get to the trial, things could happen for there.
Ẹ ṣáà já mi lẹ́yìn, ẹ já mi lẹ́yìn, mi ò fẹ́ surprises, ẹ ti jẹ́ kí n mọ̀.
I don't. This justice for Mohbad day, I don't lock myself on TikTok. I don't lock myself whatever. I don't trust nobody anymore. There are a lot of anti-justice.
I know. Exactly, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn.
I don't trust nobody anymore.
Anti-justice are the ones calling people anti-justice. I'm telling you. Àwọn anti-justice, àwọn ló ń pèèyàn anti-justice. I'm telling you. I'm telling you. Tó bá yẹ pé
Yeah, I also done that I'm anti-justice now. I've labeled myself anti-justice.
èmi ò tiẹ̀ fẹ́ mọ̀ kémi ní pé káṣáàrí just
Only Yeye Kudi is anti-justice.
okay
Yeye is anti-justice.
Even you too, Bossman, gbogbo wa níbí báyìí anti-justice ni wa.
Yeah. But àwọn alágbé bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, right?
ra mi ò mọ̀.
People are dumb. The half of what we did, àwọn aláṣẹ. The come. Ṣé ká máa sọ nǹkan tó yẹ ká bẹ̀rẹ̀ sí máa gbé gbogbo fún àwọn tó ìbọn ti ṣe síta?
Àní kò need Báṣọ̀run, àní ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó, kò need Ọlọ́run. Wọ́n ní ìwọ̀fà lẹ́nu, talk is cheap. Fi gbogbo ẹ̀ lẹ̀, jẹ́ kí ọmọ yẹn kó yìí rí justice yẹn ná. Ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó, wàláì kò need, kò need, kò need kí wọ́n máa sọ ẹnìkankan, má bá wọn argue kankan, rọra fi wọ́n sílẹ̀. Anything tó bá ti wọ́n anybody kó sọ.
Mo tẹ̀ bá anybody argue yìí.
Jẹ́ kó sọ anything, anything tí wàá ní pé tí wọ́n bá ti wá sọ̀rọ̀ orí bí comrade ṣe ń ju àwọn lámbà kọ̀ọ̀kan yẹn, ọjọ́ ọ̀rọ̀ tí tó.
Mo ń gbọ́ Yorùbá dáadáa. Yorùbá tí mo tẹ TikTok tó tẹ ń kọ́ mi Yorùbá díẹ̀ díẹ̀ ń sìn. Èmi náà fẹ́ máa ju àwọn lámbà.
Ẹ wá ẹ̀ ní.
Mose, kọ́ mi ní àwọn lámbà yẹn náà.
Ah, Moses ní Yorùbá lẹ́nu gan ni àwọn kọ́ńkì Yorùbá ó jù wọ́n.
Má lọ sí QH radio báyìí, wọ́n máa ju àwọn lámbà yẹn, wọ́n kọ́ máa wò báyìí.
Ah, ó mọ̀ pé ó dalẹ̀,
Àwọn òkò ọ̀rọ̀ burúkú.
ó di alẹ́.
Àwọn
Na night, person wey carry umbrella go know say na load. Ó lọ́rọ̀ spending. I say spending,
èèyàn kí la fẹ́ gbọ̀nbẹ́là fún lálẹ́ o.
I say spending, we you call rubbish. Na we you call rubbish for social media like this. Wey you no fit carry your face comot for any TikTok like this o. Once they see your ID like this, ah, na dragging. I say, ah, this guy go tell us something and my head go dey so dead and dumb. I will not be able to comprehend what I told you.
Do you know where I am actually happy? No, the person show Kini. He gave us a time that he said he left Mohbad's house in the morning, right? He went to tell the police.
Eh.
He said he left around 9 p.m. He told them I left 3 a.m. The guy is just so confused. He does not even remember the time he gave to people.
Kò wá coherent.
Man,
Tí ó bá ti ń parọ́ mọ̀ pé truth is constant, but irọ́ ló máa wá láti cover ẹ̀ ni.
irọ́ pọ̀. Man,
Èèyàn tó sọ fún mi pé wọ́n fẹ́ ju ọmọ jáde pé òun ló ń ṣọ́gùn lẹ̀kùn pẹ̀lú wọn láti má ju ọmọ jáde.
gbẹ bẹ́ẹ̀ ni.
Ah, ó dẹ̀ jáde ní ó dẹ̀ wá ń parọ́ wípé o ò sọ bẹ́ẹ̀. Mo ní ha. Ṣé èyí
Lọ́pọ̀lọpọ̀ Prime Boy tó jáde síta tó wá níjọ́ tí kinní Prime Boy ló wá from nowhere.
ó tún
Prime Boy came out.
Prime Boy was there.
Ó dẹ̀ ń deny pé I did not speak with Yeye Kudi. Come, what do you mean you did not speak with Yeye Kudi?
Ah, not even one Osman, not even once.
You told me the same thing. You said the same thing. Àṣé Prime Boy ló lọ sọ fún bàbá Mohbad ní pé kinní the same tó sọ fún wọn náà ló sọ fún bàbá Mohbad. And we're like, ah, so bí tí bàbá Mohbad ti gbọ́ ọ̀tọ̀ sọ̀rọ̀ ẹ̀ nìyẹn pé wọ́n fẹ́ jọmọ sódò.
Prime Boy sọ náà, ó ní òun lòun sọ fún bàbá yẹn.
Prime Boy sọ fún òun ló sọ fún bàbá Mohbad náà.
Ẹ ó ní òun lòun sọ pé ẹnu Spending lòun ti gbọ́. Ó ní òun dẹ̀ sọ gbogbo ẹ̀ fún bàbá yẹn. So ẹnu kò ń ṣe ẹnu Moses, kò ń ṣe ẹnu Báṣọ̀run, kò ń ṣe ẹnu Yèyé Kúdí, kò ń ẹnu Prime Boy ní ìjọ yẹn náà lèmi mọ̀. Mo wá shock, mo ní, ah, no wonder, because bàbá ti sọ nínú BBC àbíbì kan kó tó di pé àwa ṣẹ̀ṣẹ̀ mọ̀, you understand?
Yeah.
Yeah.
Bàbá ti sọ, so ó shock mi pé ah, because mo ń wò pé káàkiri nǹkan tí bàbá yìí sọ yìí, mi ò reason ẹ̀, because ah, báwo ni bàbá ṣe máa ní wọ́n bàbá yẹn ní nǹkan yẹn ló ṣe fẹ́ àwọn làwọn ṣe fẹ́ ṣe DNA.
Bàbá òdẹ̀ wá dá bàbá òdẹ̀ dárúkọ, ó ṣàdúgbò tó fún òun náà ló sọ bẹ́ẹ̀.
Kò dá bàbá yẹn ò dárúkọ.
But one, do you remember that you came back to me to come and accuse me pé ẹnu mi pé where did I hear that statement? Do you remember that I told you that, but I was not the first person that said it now.
Yeah.
Baba has already said this in one interview. I was just a second
Yeah, so whatever, yeah. You know.
ah, ọmọ bàbá yẹn ó tún everybody.
Bàbá ló kọ́kọ́ sọ. Bàbá ló kọ́kọ́ sọ.
Ó lè lọ faint báyìí ní court, kó lọ faint níbẹ̀.
Kò ní jẹun, kò lè jẹ wọ́n mọ́,
Àwọn tó máa gbómi dání máa gbómi dání fún.
kò lè jẹ wọ́n mọ́. Tó bá faint á lajú ní general hospital pẹ̀lú àwọn ọlọ́pàá márùn-ún lẹ́gbẹ̀ẹ́. Tó bá jí padà wá tún wá.
No, òun tó bá ń paint, wọ́n máa fi wọ́n máa ṣáná, wọ́n máa fi lighter, àwọn lighter tó máa ń fi sàáyìn yẹn, wọ́n máa fi gbé lẹ́sẹ̀ wọn padà.
No, àwọn àbíkú ni wọ́n máa ń ṣe yẹn fún. Àwọn àbíkú ni wọ́n máa ń ṣe. Wọ́n máa kọ̀ gbé lọ hospital, kò mean kò sá lọ anywhere, wá gbé padà wá. Wọ́n máa adjourn case sókè. Ìwọ tó dákú, ó ti mọ̀ pé o fẹ́ pẹ́, o fẹ́ máa gbé ní cell ni, but ó máa wà behind custody ni, kò lè lọ́lẹ̀. Nǹkan tó bá ti mú faint yẹn, hospital ló máa wà, kò ní lọ sílé. Òun gan ní faint. Òun gan ní faint.
Wọ́n ní ó wọ sweater wá the last time, ó lè wọ robe this time around.
Tèmi ni pé òtítọ́ ló máa lékè. Ikú tó pa ọmọ yẹn, ìdààmú tí
He said it. Ó ní ó ní Mohbad yọ sóhun.
Countless time ni Mohbad yọ sóhun pé kóun sóòótọ́. Àbí
Jọ gbàgbé story yẹn jàre, ìgbà tó wà ní detention nìyẹn náà. Ìgbà tó wá jáde, so Mohbad ò yọ sí nígbà tó jáde mọ́.
There are some things that happen at the Patoma ní detention. The àwọn kan náà ló lọ kó sí lórí náà náà. So and he allowed himself to be used.
No, Báṣọ̀run, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sẹ́. Báṣọ̀run, mo máa ń sọ nǹkan. Bí èmi ṣe wà yìí àti ìwọ ṣe wà yìí, sent gbogbo yín. To be sincere, that's what they call integrity. Do you know if you have integrity? Nobody ló máa sọ pé òun gba owó wá fi owó lò ẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad pé ká máa dàrú kó dẹ̀ gbà á. Do you understand? O ti ní o ò ní integrity ni tẹ́lẹ̀. Nǹkan tí èṣù bá rí nínú ẹ̀ ló máa wá fi lò ẹ́. The reason why tí wọ́n ṣe mú Judas Iscariot láti betray Ọlọ́run ni pé a ti rí pé olè ni, ó greedy, ó lọ́kànjúwà, ó wà covetous. Wọ́n dẹ̀ lọ bá pé a fẹ́ mú lágbájá, ó yá, ìwọ close mọ́, ìwọ mọ movement ẹ̀, ìwọ ni kò fi wọ̀n wá ẹni tó jẹ́ bẹ́ẹ̀ báyìí báyìí báyìí. Tó wọ́n rí other people ń bẹ̀ náà, wò ó lọ bá wọn. So nǹkan tí èṣù bá rí nínú ẹ ló máa yá lò, ló máa what you have, what you don't have, you can't give. Definitely, téṣù bá ti rí pé ìwọ tó bá wá bá ẹ, in fact, ìwọ ló máa pariwo síta pé, ah, wọ́n ti wá bá mi pé kí n gba owó ah, wo ò ní wá bá ẹ. Láti ìgbà tá a ti ń ṣe justice for Mohbad, mi ò tí ì rí ẹni tó wá bá mi tó wá fi owó lọ̀ mí àbí tó wọ́ sínú inbox mi. Mi ò ní parọ́ pé kó wá ṣe é, because mo mọ̀ pé wá ti rí inú súrà mi pé mo máa pariwo wọn síta. Gbogbo àwọn tó gba owó lọ́wọ́ mi ps nsìn, ó lè ní gbogbo wọn, anti justice ni wọn. Gbogbo wọn pátá anti justice ni wọn. Tó gba owó lọ́wọ́ ẹ̀ tí wọ́n lò fún personal use wọn, anti justice ni wọn. A dẹ̀ ti rí inú wọn pé this is who they are ni. You can't be pé you are pursuing a cause and you will be wàá máa lead ẹ this way kò dẹ̀ gbọ́. No, o pursue cause yẹn, stomach infrastructure ni tara ẹ ló bá wá. Go and look at many of the speakers. Sorry, with due respect to those of you that are not like that. Many of them, èmi tó wọlé tó jẹ́ pé ó tínrín báyìí, ó kéré, gbogbo wọn ti jẹun sókè nsìn, especially TikTokers.
Wọ́n ti shop up o.
Gbogbo wọn ti chop up. Àwọn tó wá tó pé bó ṣe dé báyìí ojú wọn go ní et kínní, everybody ń sìn, ẹ̀kẹ́ ti kún, gbogbo ẹ̀ ti smooth, so everybody kàn chop wá jẹun ni. It's no, it's lack of integrity ti wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Justice for Mohbad is where the money is. The money is bleeding profusely. You want to make money quickly? Join the Justice for Mohbad movement. That's where the money is now.
Wàá kàṣà. Under.
And that's why they want legal team to come and be giving info so that they can be using it for their own contents and public consumption.
You understand? All those things is just for monetary gain. I swear down. It's not nothing. It's not about justice anymore. You understand? So it is well with them. Oh. It is well with all of us.
Maybe I even took your advice that last time. I stopped going on platforms. I'm just on a low key because my mental health, I really need to calm down, honestly.
That's why you can hardly see me going anywhere. Mi ò ní parọ́. I just listen to, if I want to know what is happening, I call Bossman, call àwọn Bossman, pe Moses, àwọn tó jẹ́ pé wá sọ̀rọ̀ tẹ́ pé just on nǹkan tó ń ṣẹlẹ̀, no gossiping, no bringing anybody down, no looking for how to destroy somebody, no, you understand, ọ̀rọ̀ tó wá happen, kí ni a ṣe fẹ́ rí justice, ó tán, ìyẹn làwa máa sọ. I don't think I have gbogbo àwọn eléyìí á tún máa ṣe fracas fún àwọn máa jà. Mi ò ráyè gbogbo nǹkan bẹ́ẹ̀.
Not of discredit, and that's just has been the problem. And that's just been the whole thing.
Case yìí kò yẹ kó ti wọ̀, kò yẹ kó ti dé, kò yẹ kó kápẹ́ báyìí ní orí inquest. Maybe around January, February, March, April, May, June. May, June, ó yẹ ká ti clear everything àfẹ́ clear tán.
Àmín.
Ká ti lọ sí trial. That is if everything work out the way it's supposed to work out.
Àmín o.
We're spending alone o, with gbogbo kini spending yẹn for and every stuff like that is enough. But what happened? They just messed things up. Madam Bello Abimbola, you've been here for like an hour now. You've not said nothing.
Ah, ẹ jẹ́ kí n lọ sùn, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n lọ sùn.
Maybe she's not there, sef. Maybe she forgot.
Comrade, you people should let us do it tomorrow. I beg you. Bossman, ẹ jẹ́ kí n lọ sùn.
Okay, Kudi, go and sleep.
Ẹ mọ̀.
We love you.
I love you more, sweetie. I love you more. Ẹ jẹ́ kí n lọ sùn.
Night.
All right. Good night, everybody. See you tomorrow by the grace of God. Love you. Bye. Bye, everybody.